Life with someone that doesn't appreciate you. Èmi wà bí mo ń kú lórí ẹ̀. Tó bá tiẹ̀ sọ pé mo ti marry, kí ló stop èmi àti ẹ kájọ máa ṣe underg? Kémi àti ẹ jọ wà ní level pàrọ̀ coded level, kò dẹ̀ lọ marry later. Tó bá tiẹ̀ wá jẹ́ pé Kóredé náà ló sọ wípé o fẹ́ fẹ́ àbí nǹkan míì ti wà ń bẹ̀, kò sí nǹkan tó stop èmi àti ẹ láti wà on a coded level. Hmm? On a high class kò yẹ. So fẹ́ kú lórí ẹni tí ò appreciate àbí? Lára, ó máa dìde, kí ló ṣẹlẹ̀?
Ọ̀gá, má bínú pé mo dìde níwájú yín. Mi ò tó ṣe bẹ́ẹ̀. But I have to go back to my office.